Kí á ní ìdájọ́ invitation card tí wọ́n máa ń fáwọn èèyàn? Tó bá fún yàn ní invitation card, ní tó túmọ̀ sí òun náà ni pé ìwọ pàtó yìí á pè ọ́, ìwọ pàtó tí wọ́n pè tó o bá dáhùn ọ̀sẹ̀ lábẹ́ òfin Allah. Wọ́n wá pé invitation card, wọ́n wá pè ní wípé àwọn ní àpèjẹ pé àwọn fẹ́ ṣègbéyàwó, ẹni tó bá lè wá kó wá, ìwọ lè lọ lọ, ó lè lọ ọ̀sẹ̀ ó bùkátà kọ́ máa kà, torí tó ń tó fi ṣẹ̀rí àti sọ tẹ́lẹ̀ náà òun náà ní pé wọ́n pè lápapọ̀ ni wọ́n ò dá ọ pè. Ètò túmọ̀ sí pé ẹni tó bá ti lọ nínú pè àpapọ̀ ó ti tó, àmọ́ tó bá dọ̀ pè pàtó tó o bá lọ ọ̀sẹ̀ sí Allah. Tó bá jẹ́ pé invitation card wọ́n ń pín ní ìpín pé wọ́n ti di tọ́rọ́ fọ́nkálé, àfi sọrí ẹnìkan pàtó pé kó wá, a lè kà kún pé ìpè gbogbogbò fẹ́ni tó bá ráyè ni, torí pé wọn ò fi sọrí rẹ pàtó. Nígbà tó o bá lọ ò ní jẹ́ pọ̀ sẹ̀ sí Allah. Eléyìí bùkátà pé ká kíyèsí. Torí di eléyìí, wọ́n ní kí láǹfààní tó wà ń bẹ̀ lẹ́nìkan bá fi lè pè ọ́ tó ní kó wá jẹun torí pé wọ́n ń ṣègbéyàwó, bàbá wọn ń ṣègbéyàwó fọ́mọ àwọn, ìgbéyàwó náà ní í ṣẹlẹ̀. Tí ó bá pè ọ́ tó bá lọ, yóò jẹ́ kí ìfẹ́ àti ìjọ́mọ ẹ̀yà eléyìí tó wà láàárín kó túbọ̀ nípa sí i. Àmọ́ tó bá kùnà láti lọ, tó kọ̀ láti lọ, ìfẹ́ àti ìjọ́mọ ẹ̀yà eléyìí tó wà láàárín yọ mẹ́hẹ, yọ mẹ́hẹ, àjọṣepọ̀ eléyìí tí ń bẹ láàárín kò ní dámárà. Torí ẹ̀ ní alìsílám ló ṣe ṣe pé ẹni tí ò bá ti ní ìdíwọ́ tí wọ́n bá pè é, ẹni tí ò ní ìdíwọ́ tí wọ́n bá pè é tí ò bá lọ ọ̀sẹ̀. Kódà níbi tó pàtàkì dé pé kó dáhùn. Ó rí pé ẹ̀sìn Islam ó tún sọ yìí pé ẹni tí bá ń ṣe sùyàm ní ọjọ́ tán pè wá síbi àpèjẹ yìí báyìí, ọ̀ràn yẹn ni kó lọ. Ṣùgbọ́n tó bá pé ọ̀ràn yẹn ni sùyàmù ti ń ṣeun, kò gbọ́dọ̀ já, kọ́kàn ṣàdúrà fún wa kó sì kó ń bẹ̀. Ó lè jọ́ràn yẹn bí sùyàmù kàfàrà, ó lè jọ́ràn yẹn bí sùyàmù tánràn, ipò búra kò pé ìbúra rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì lè jẹ́ sùyàmù nadirin, sùyàmù tó ṣe kó ṣèlérí ipò òun ṣe fún Allah, wọ Allah tó o bá mú kí ọmọ òun ti ń sáré yìí kó dìde ní dùbúlẹ̀ àárẹ̀ yìí, òun ṣe sùyàmù oṣù kan fún ọgbàkó ní tẹ̀lé ń tẹ̀lé. Ọjọ́ tẹ̀lé ń tẹ̀lé wọn bọ́ sí ọjọ́ ìgbéyàwó tí wọ́n pè ọ́ pé kó wá síbi wàlímà. Àjẹ́ pé tẹ̀lé ń tẹ̀lé ń ò ní já nítorí tiwọn o, ọ̀ràn àyàn ni ò sì gbọ́dọ̀ já nítorí tiwọn. Wàlímà tí wọ́n pè wá sí nǹkan ni ká jókòó, tá jókòó rẹ̀gẹ̀dẹ̀ kí wọ́n ń so igi, wọ́n so igi yẹn, nǹkan ni wàlímà o. Wọ́n kàn ń lo àǹfààní wíwá tẹ wá yẹn láti jẹ́ pé kẹ́ láǹfààní àti gbọ́rọ̀ Allah. Torí pé ń bẹnu tí sẹ́rí àfikọ́ wa wípé táwọn èèyàn bá péjọ ní pípéjọ tí wọ́n sábà pérù rẹ̀ jọ, tá a bá rólùmọ̀ tó wà ń bẹ̀ kó bá àwọn èèyàn sọ̀rọ̀. Nítorí pé mùsùlùmí bùkátà kó jẹ́ kí ọkàn òun kó máa bẹ láàyè, kó má lọ dógun máa lọ́wọ́. Ntí sì máa jẹ́ kí ọkàn wà láàyè òun náà ní kéèyàn máa gbọ́rọ̀ Allah. Oúnjẹ gangan lẹ wá jẹ, kẹsì tún jẹ́rìí sí ìgbéyàwó tó bá pé bẹ́ẹ̀ náà wọ́n ti fẹ́ so igi. Akramakumullah, tí ó bá jẹ́ pé sòyàmù tó ń ṣe kìí sọ̀ràn yẹn, sòyàmù Alhamis àti àtìní ni, ó wá bọ́ sọ́jọ́ wàlímà yìí, àǹfààní àti sẹ̀sá wà fún ọ sí kó tẹ̀síwájú náà àbí kó jẹun. Tó bá rí pé kó jẹun ló dáa jù, jẹun. Ìní ó jẹ́ kí inú ẹni tó pé ọ dùn jù, òun náà ló dáa jù, jẹun. Eléyìí jẹ́ ti ká dáhùn.
Ká dáhùn tí wọ́n bá pè wá, ó pàtàkì nínú pé mùsùlùmí àti mùsùlùmí, torí àwọn olùmọ̀ pé ṣé ká dáhùn tí wọ́n bá pè wá, ṣé ìwọ Allah ni àbí wọ èèyàn? Wọ́n ní wọ èèyàn ni, èyí tó ṣe pé téèyàn ọba pé fún èèyàn tàtàrà rẹ̀ ṣe Allah.